ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، حمدا كثيرا طيبا مباركا فيه، حمدا يليق بجلال الله وعظمته، ثم أصلي وأسلم على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فيا إخوتي وأخواتي في الله، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Allah, ọba tí ó dá ẹ̀dá, ọba tí ó ní ilé ayé, ọba tó ní kápá lérí gbogbo ẹ̀dá, ọba tó dá ẹnì kọ̀ọ̀kan wa mọ̀, dúdú ni pípa ni nínú wa, Ọlọ́run ọba mọ ẹnì kọ̀ọ̀kan, ọba tó rínú tó ríta, ọba àwọn ẹni àná tí wọ́n ti kọjá lọ tá a mọ̀ wọ́n, táwọn náà ò sì máa wá náà. Òun náà kan náà lọ́ba àwa tá à ń bẹ lásìkò tá a wà yìí tá à ń ṣẹ̀mí. Òun kan náà lọ́ba àwọn tí ó padà wá wá lọ́la ní àwọn ẹni tí a mọ̀ táwọn náà ò sì máa wá náà. A kí Ọlọ́run bá, a kí Ọlọ́run náà tó nímọ̀ gbogbo nǹkan, ọba tó mọ̀ wá, tó tún mọ̀ wá, tó mọ̀ iṣẹ́ ọwọ́ wa, èyí tó dánú wa Ọlọ́run ọba mọ̀, èyí tí ò sì dánú wa Ọlọ́run ọba náà mọ̀. A kí Ọlọ́run ọba tí ò sẹ́lòmíì tá a sìn bí ìbá iṣẹ́ òun náà, kò sì fẹ́lòmíì hàn wá tá a pẹran fún, tá a padìyẹ fún, àbí tá a forí balẹ̀ fún bí ìbá iṣẹ́ Allah. A kí Ọlọ́run náà níbi tí gbé ń fọlá ní ààfin ẹ̀ lọ́hùn. Àwa gbà wípé àní Muhammad sallallahu alayhi wa sallam, ẹni Ọlọ́run ọba ránṣẹ́ láti wá jíṣẹ́ fún wa, láti wá tọ́ wa sọ́nà, láti wá kọ́ wa máa ṣe lérí ìlànà tọlọ́hun, bá a ṣe lo ilé ayé sí tí ó fi yẹ wá, táàrin wa àtọlọ́hun yóò fi dá, bá a ṣe lo ilé ayé sí tí ó fi yẹ wá láàrin wa àtèèyàn. Ìkẹ́ Ọlọ́run àtàánú Ọlọ́run kó máa bẹ fún Muhammadu sallallahu alayhi wa sallam níbi tí ó gbé sùn sí nílùú Madina ní yàrá Aisha. Àánú Ọlọ́run kó máa bẹ fáwọn sàábé méjèèjì tí wọ́n bá a sùn, Abubakar àti Umar tí wọ́n jọ sun ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́, àti gbogbo àwọn Khulafa Rashidina tí wọ́n kù náà, Uthmanu àti Ali, àti gbogbo àwọn sàábì ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n bá ànábì lògbà, tí wọ́n dúró tì í, tí wọ́n ràn lọ́wọ́ tí Ìsìláàmù fi di ohun tó di lẹ́ni. Àánú Ọlọ́run kó máa bẹ fún gbogbo àwa tá a wá gbà fàfà ní Muhammad títí àlìkí ó mọ̀ ó fi dé. Àwa kí gbogbo àwọn olùkẹ́tígbọ́ wa ní Sunna TV Yorùbá, ní ẹ̀yìn tí ẹ ní àdíyà àti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, qala Allahu qala Rasul sallallahu alayhi wa sallam. Ọlọ́run wí, ànábì náà wí, ẹ̀yin lẹ̀ ń gbọ́ lójoojúmọ́ nínú Sunna TV. Gbogbo ìyànjú yín ní orí ìlànà títọ́ lọ́hùn, Ọlọ́run dákun má jẹ́ ojú òfò lálìkí ẹ̀ ọmọ. Gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run náà láwọn aláàfáà, Ọlọ́run má ṣe dúró tì wọ́n. Gbogbo àyín tẹ́ ń gbọ́ náà, Ọlọ́run má ṣe dúró tẹ̀yìn náà. Àwọn tí wọ́n wá ń dúró kí Sunna TV yìí lè jẹ́ ohun tí àwọn èèyàn ó máa gbọ́ tí wọ́n sì máa láǹfààní ẹ̀, Ọlọ́run má ṣe dúró tì àwọn náà. Ọláwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ọláwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Jàmáà, ní ọjọ́ tèní, èyí tá a wí fúnra wọn ara nínú ọ̀rọ̀ Ọlọ́run, òun ni ọ̀rọ̀ lérí ìwà, ìwà dáadáa, ìwà dáadáa, ìwà tó wetí gbọ́, tó sì ṣe é sọ. Ìwà òun là ń pè léèyàn. Bá a bá ríyàn bá wa ń dúró, ká tó lè dá a mọ̀ pé èèyàn lóòótọ́ ní bẹ́ ń dúró, ìwà tí ń hù ni, ìwà tí ń jáde ní ọwọ́ ẹ̀ náà láàfin pè léèyàn. Òun ni nígbà míì tí ẹ bá ń ráwọn ẹlòmíì tí wọ́n bá ń hu àwọn ìwà kan tí ò fẹ́ máa jọ bí ìwà ọmọ èèyàn, á ní pé bóò ní ṣe ń hùwà bí ẹranko bẹ́ẹ̀, ìwà rẹ̀ ò fẹ́ jọ tèèyàn nu, ìwà rẹ̀ ò fẹ́ jọ tèèyàn, ó fẹ́ jọ tẹranko. Ajá sí wípé a mọ èèyàn mọ ìwà, ìwà là ń pè léèyàn. Náà ni wọ́n fi ń sọ wípé ẹ̀sìn ni ìwà. Àwọn Yorùbá tó sọ wípé ìwà lẹ̀sìn, ẹ̀sìn ni ìwà lóòótọ́. Ohun tá a bá pè ní èèyàn, á bẹ́sìn lọ́wọ́ ẹ̀, á sì bá wà lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹni tá a bá rí tí a bá bá ìwà lọ́wọ́ ẹ̀, a bá bẹ́sìn lọ́wọ́ ẹ̀, tí ò bá síwà lọ́wọ́ ẹ̀, kò tí ì lẹ́sìn. Torí pé ẹ̀sìn òun ni ìwà, ẹ̀sìn òun ni ìwà. Bá a bá pè yẹn lẹ́ni Ọlọ́run tí ń ṣe tọlọ́run, tá a pè yẹn láàfáà, bá a pè é ní ìmáàmù, ohunkóhun tá a bá lè sọ èèyàn ní orúkọ tí ó jẹ́ wípé ń jẹ́ kírunkírun, gbààwẹ̀ gbààwẹ̀, àmọ́ ńgbà tá a bá wá lọ wò ó, a wá rí i pé kò sí ẹ̀sìn, kò sí ìwà lára ẹ̀, gbogbo ẹ̀sìn náà ti bàjẹ́, ẹ̀sìn náà ò wúlò. Torí ohun tá à ń pè ní ẹ̀sìn, ohun tá à ń pè léèyàn, òun ni kó lẹ́sìn. Ohun tá à ń pè ní ẹ̀sìn, ẹni tí ń ṣẹ̀sìn, òun lẹni tó ní ìwà. Àwọn Yorùbá tó gbà wípé ìwà lẹ̀sìn, ẹ̀sìn ní ìwà, ẹ̀sìn òun ní ìwà, ìwà òun lẹ̀sìn. Bá a bá wá ní ìwà lẹ̀sìn, ó tún kù káàtó díẹ̀ náà. Bá a bá ní ìwà òun lẹ̀sìn, ó tún kù káàtó, torí mélòó mélòó èèyàn tí ó ní ìwà lọ́wọ́ tí ò sì lẹ́sìn. Arínú àwọn tí wọ́n kírun, tí wọ́n ò gbàwẹ̀, tí wọ́n ò sì mọ Ọlọ́run, tí wọ́n sì níwà tó dáa, àmọ́ wọn ò lẹ́sìn, wọn kì í ṣẹni tó mọ Ọlọ́run tó sì mà ní Muhammad sallallahu alayhi wa sallam. Ajá sí wípé wọ́n ní ìwà àmọ́ wọn ò lẹ́sìn, àdánù tún ni, àdánù ni. Gbogbo ẹni tó bá lẹ́yìn ìwà lọ́wọ́, bí ò bá tó wá lẹ́sìn, kò ní nǹkan kan lọ́wọ́ nu. Méjèèjì ń jọ ń lọ pọ̀ ni, ọmọ ìyá ni wọ́n.
Gbogbo ẹni tá a bá rẹ́sìn lọ́wọ́ ẹ̀, a gbọ́dọ̀ rí wà lọ́wọ́ ẹ̀ ká tó lè pè é léèyàn dáadáa. Gbogbo ẹni tá a bá rẹ́ ẹ̀sìn lọ́wọ́ ẹ̀, a gbọ́dọ̀ rẹ́ wà lọ́wọ́ ẹ̀ ká tó lè pè é léèyàn dáadáa. Ọlọ́run dákun má ṣe pè wá ní ìwà. Ìwà dáadáa ó pín sọ́nà méjì. Ìwà tá à ń hù láàrin wa àtọlọ́hun ọ̀kan nu. Gbogbo ohun tọ́lọ́hun bá pa láṣẹ fún wa pé ká ṣe, pé ká hù ní ìwà láàrin òun àti ẹ̀, ọ̀kan nìyẹn. Ìwà ẹlẹ́ẹ̀kejì ní tí ń bẹ láàrin ẹ̀dá tọ́lọ́hun dá àtèèyàn. Ìwà tí ń bẹ láàrin ohun tọ́lọ́hun bá dá tí ń géèyàn àti gbogbo ohun tọ́lọ́hun dá, ọ̀kan tún nù. Torí àwa èèyàn à ń gbé pẹ̀lú ra wa, ìwà kan la sì ń hù pẹ̀lú ra wa, ọ̀kan tún nìyẹn. Méjèèjì náà òun lọ a nídìí. Gbogbo ẹ̀ méjèèjì ní ṣe pàtàkì inú ẹ̀sìn tá a gbọ́dọ̀ mójútó. Àárín wa àtọlọ́hun ó gbọ́dọ̀ dáa. Nígbà yẹn lọ́lọ́hun ó tó wá ṣe wípé a èèyàn ni wá, a hùwà èèyàn, a hùwà ẹranko. Àwa náà tá a tó wá jẹ́ èèyàn láàrin ara wa náà tó gbọ́dọ̀ máa hùwà tó dáa. A gbọ́dọ̀ máa ṣe dáadáa láàrin ara wa. Èyí ló fa sábàbí tí àní Muhammad sallallahu Aisha radiyallahu ta'ala anha, nígbà tí wọ́n béèrè lọ́dọ̀ rẹ̀ pé kí ni ìwà tí àní Muhammad ní, kí ni ìwà tí àní Muhammad ní, eléyìí ń fẹ́ mọ̀ ni kí ni àwọn ìwà tó lè máa hù sí àwọn èèyàn, kí ni ìwà tó sì lè máa hù sọ́lọ́hun. Nígbà tí Aisha ó wà fèsì, ó ní kana khuluquhul Qur'an. Bí èèyàn bá fẹ́ mọ ìwà nabi Muhammad sallallahu alayhi wa sallam, kó sáṣí Kùránì. Gbogbo ohun tí Kùránì bá sọ tó ròyìn nínú ìwà láàrin Ọlọ́run àtèèyàn, òun náà lẹ́bàá lọ́wọ́ àní Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ohun tẹ́ ẹ bá tó wá rí nínú ìwà tọ́lọ́run bá lálẹ́ nu Kùránì láàrin tọ́lọ́run bá dá síra wọn, iná náà tó bá lọ́wọ́ àní Muhammad sallallahu alayhi wa sallam nínú àwọn ìwà dáadáa. Ajásí wípé ìwà ní Muhammad sallallahu alayhi wa sallam, béèyàn bá fẹ́ mọ̀ kó sáṣí Kùránì. Gbogbo ohun tí Kùránì bá ti ròyìn ní dáadáa, òun náà ní jẹ́ ìwà ní Muhammad sallallahu alayhi wa sallam. Anabi tó sọnù àyè kan wípé bu'ithtu li utammima makarimul akhlaq. Nígbà Ọlọ́run ọba gbé mi, ànábì ó gbé mi dìde, ó gbé mi dìde láti wá tán ìwà, láti wá pé ní ìwà. Ní ìtàwọn ànábì Ọlọ́run ọba ti hùwà lọ, tí wọ́n hù pẹ̀lú ra wọn láàrin ara wọn àbí láàrin wọn àtọlọ́hun, Ọlọ́run wá gbé mi àná Muhammad dìde láti wá pé ní ìwà ní ìtòṣẹ́kù tí ò tí ì pé. Èmi àná Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run rán mi ránṣẹ́ láti wá parí gbogbo ìwà, kó má kù síbì kan ní ìta máa hù láàrin wa àtọlọ́hun, ní ìta tún máa hù láàrin èèyàn sí èèyàn. Ọlọ́run mọ́ṣá kó wa máa ṣe ọláwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Jàmá, kí là ń pè ní ìwà? Kí ni ohun tí ń jẹ́ ìwà? Ohun tá à ń pè ní ìwà ni wípé mu'amalatu nasi bil akhlaqil hasana. Òun ni kéèyàn máa hu ìwà tó dáa fáwọn èèyàn, kéèyàn máa hu ìwà tó dáa fáwọn èèyàn ní ìta mọ̀ wípé kíní ìwà tó dáa ni, ìwọ náà sì mọ ìwà tó dáa. Wa yakunu dhalika bi mu'amalati al-akharina bit-tariqati allati yuhibbu ash-shakhs an yu'amiluhu al-akharuna biha. Ohun tá à ń pè ní ìwà, òun ni kó o máa ṣe fáwọn èèyàn, máa ṣe fáwọn èèyàn bit-tariqati allati yuhibbu ash-shakhsu, ní ọwọ́ tí wọ́n náà ń fẹ́, an yu'amiluka al-akharuna biha, Bí wọn náà ṣe ń fẹ́ kí wọ́n máa ṣe fún ọ, ìwà tí wọn náà ń fẹ́ káwọn èèyàn ó máa hù fún ọ, náà ni kí wọn náà máa hù fáwọn èèyàn. Ń tà ń pè ní ìwà nù. Ìwọ ń fẹ́ káwọn èèyàn máa ṣe dáadáa fún ọ, ìwọ náà máa ṣe dáadáa fáwọn èèyàn. Ẹ̀mí tiẹ̀ kó aburú fáwọn èèyàn, ẹ̀mí tiẹ̀ kó aburú pé kí wọ́n ṣe é fún ọ, ìwọ náà máa ṣàbúrú fáwọn èèyàn. Wa min dhalika, nínú àwọn ìwà tá a lè máa hù síra wa, talaqatul wajhi. Níjọ́ tó o bá pàdé èèyàn lọ́nà, èèyàn tó o pàdé lọ́nà òun kóun náà ní kóun náà fura, kóun náà ní sàǹtìmá pé ẹni tí mo pàdé lọ́nà èèyàn ni. Talaqatul wajhi, kárí àmì èèyàn lára ẹ, kójú rẹ tutù sí ọmọ ẹnìkejì ẹ. Nǹkan burúkú ni kéèyàn wá pàdé èèyàn lọ́nà, kéèyàn pàdé èèyàn lọ́nà, kójú rẹ̀ wá le kokoko bí ẹranko. A kì í pè yẹn ní ìwà. Talaqatul wajhi, ká pàdé èèyàn lọ́nà, kéèyàn sì máa tọrọ wípé irú èèyàn báyìí ni mo fẹ́ máa pàdé lọ́nà, torí pé ojú rẹ̀ rọ̀, ojú rẹ̀ tutù. Walinul janib, kéèyàn jẹ́yàn tó rọ̀, kéèyàn jẹ́yàn tó farabalẹ̀, kéèyàn jẹ́yàn tó fàyàn mára, kì í ṣẹni tó le kokoko. Nígbà tá a bá jókòó pẹ̀lú ẹ̀, ńṣe ni ó lejú, ńṣe ni ó le ara, ẹ̀ lè bá a sọ̀rọ̀. Walinul janib, kéèyàn jẹ́ni tó rọ̀ téèyàn lè bá gbé, èyí là ń pè ní ìwà. Wasidqu fil hadith, ń tà ń pè léèyàn, táwọn àáfàá tú pa ń pè léèyàn, òun ni kéèyàn jó lóòótọ́ èèyàn, kéèyàn jó lódodo. Nígbà tó o bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tó o sọ nígbà tá a bá wá wá kárí wípé n tó o sọ ni òdodo ni, kò ṣeé sọ dànù, kò ṣeé gbé lẹ̀, ọ̀rọ̀ ló sọ. Àmọ́ nígbà téèyàn bá wá sọ̀rọ̀, àwa rí wípé n tí ń sọ ni kò sọ̀rọ̀ ń bẹ̀, òdodo ò sí ń bẹ̀, a kì í pe léèyàn léèyàn. Àwọn tá a mọ̀ léèyàn, òun ni kó jó lódodo èèyàn. Tó bá sọ̀rọ̀ ká bá ń bẹ̀, bá a bá gbà máa nà fún ká bá ń bẹ̀, tán bá gbé nǹkan pamọ́ fún ká bá a níbẹ̀, kó jó lódodo èèyàn, òun là ń pè léèyàn. Wal ihsanu ila nas, ń tà ń pè léèyàn, òun ni kéèyàn máa ṣe dáadáa fáwọn èèyàn, kéèyàn jẹ́ ẹni tí ń ṣe dáadáa fáwọn èèyàn. Bóun náà ṣe ń fẹ́ kán máa ṣe dáadáa fóun náà, kóun náà jẹ́ ẹni tí ń ṣe dáadáa fóyàn. Wa muqabalatu sayyi'ati bil hasana, ohun tá à ń pè léèyàn, òun ni níjọ́ tí yẹn bá ṣaburú fún ẹ, má ní pé ó dáburú náà padà, má ní pé kí ni, má ní pàburú tó ṣe fún ẹ ní náà ni wọn náà ó tún dá padà. Bó o bá di wípé bọ́rọ̀ rẹ bá dẹni tí ń dá láburú padà pẹ̀lú aburú tí wọ́n ṣe fún, mọ̀ wípé o kì í ṣe èèyàn, o kì í ṣe èèyàn dáadáa, o kì í ṣe èèyàn dáadáa. Ohun tá à ń pè léèyàn dáadáa, òun ni níjọ́ tí wọ́n ṣaburú fún ẹ, ó wá wò ó ní aburú tán ṣe fún mi yìí, mi ò ní fi aburú òun fi pààrọ̀ aburú, ó wá mú dáadáa ó fi pààrọ̀ aburú, òun là ń pè léèyàn tó dáa, èèyàn dáadáa nu. Qala Rasulullahi wal bu'du amma yadurru an-nas min al-aqwali wal afwal. Òun tá à ń pè léèyàn dáadáa, òun ni kéèyàn jìnnà sí gbogbo ohun tí yóò kó parun báwọn èèyàn. Gbogbo ọ̀nà tó mọ̀ wípé bí n bá tọ̀ yóò kó parun bá àwọn èèyàn, mọ̀ wípé ọ̀nà aburú nìyẹn. Bó o bá wá hùwà ni, o kì í ṣèyàn dáadáa. Nínú ìwà, nínú ìṣesí, gbogbo ohun tó mọ̀ wípé yóò kó aburú bá àwọn èèyàn, jìnnà síbẹ̀, má ṣe é. Ǹjọ́ tó o bá jìnnà sí ohun tí ó kó parun bá àwọn èèyàn, tó sì ń súnmọ́ sí gbogbo ohun tí ó jẹ́ káwọn èèyàn ní àṣeyọrí, kò mọ̀ wípé èèyàn dáadáa nu, ohun tá à ń pè léèyàn dáadáa nu. Lànàbí fi sọnù ọ̀rọ̀ wípé ittaqillah Haythuma kunta watbi'i sayyi'ata alhasanata tamhuha wa khaliqin nas bi khulqin hasan. Ànábì ní ká bẹ̀rù Ọlọ́run, ittaqillah, bẹ̀rù Ọlọ́run, haythuma kunt, ní àyè káàyè tó bá ti rí rẹ̀, bẹ̀rù Ọlọ́run. Watbi'i sayyi'ata alhasana, bẹ́ẹ̀ yẹn bá wá ṣàbúrú fún ẹ, má wí pé ó faburú òun fi pààrọ̀ fún. Itbi'i bil hasana, dáadáa ni ó fi pààrọ̀ fún. Wa khaliqin nas bi khulqin hasan. Níjọ́ tó o bá wá pàdé pẹ̀lú èèyàn, nǹkan pa ẹ́ pẹ̀lú èèyàn, dáadáa ni o máa ṣe fáwọn èèyàn. Máa hu ìwà tó dáa fáwọn èèyàn kó o lè máa jẹ́yàn dáadáa. Ohun tá à ń pè léèyàn nìyẹn. Ọlọ́run dákun má ṣe wá léèyàn dáadáa. Ọlọ́run má ṣe wá léèyàn kéèyàn. Jama, kí la fi mọ̀ àwọn àwíjàre wo la fi mọ̀ wípé ìwà dáadáa ó ṣe pàtàkì? Ìwà dáadáa ó ṣe pàtàkì. Bá a ṣe mọ̀ nínú ẹ̀sìn tá a wà yìí pé ìwà àbí ohun tá à ń pè lẹ́sìn, òun ní kéèyàn níwà dáadáa. Ó wáyé ní ọ̀rọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam tí àwọn tí ń gba ọ̀rọ̀ ànábì tí wọ́n kó ara ànábì kalẹ̀, àwọn sàábì ànábì Muhammad àtàwọn ẹni Ọlọ́run tí wọ́n gbà wá, tí ń jẹ́ àwíjàre tá a fi mọ̀ wípé ohun tá à ń pè ní ìwà dáadáa ó ṣe pàtàkì nínú ẹ̀sìn. Béèyàn bá ní ẹ̀sìn lọ́wọ́, bí ó bá ní ìwà, a lè pè é lẹ́lẹ́sìn, ẹlẹ́sìn ni, nítorí pé kò ní ìwà. Àní Anas bin Malik radiyallahu anhu qala marru bi janazatin fa athnahu alayha khayran faqala an-nabiyyu sallallahu alayhi wa sallam wajabat. Níjọ́ kan wọ́n gbé òkú kan kọjá wájú àná Muhammad níbi tó gbé jòkó sí. Àwọn sàábí ànábì wọ́n rọ kìsíká ànábì ńjọ́ náà, wọ́n jòkó pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam. Wọ́n wá gbé òkú yìí kọjá. Ibi tí wọ́n gbé ń gbé òkú yìí kọjá, aṣáájú àwọn sàábí ànábì wọ́n ní a bàbá ìkúlé ní lóòótọ́, bàbá náà èèyàn dáadáa ni, ó ṣe èèyàn, ó ṣètò Ọlọ́run, ó sì níwà tó dáa, èèyàn ni, ó níwà tó dáa. Ànábì wa ń sọ wípé, ń fèsì fáwọn sàábé wípé wajabat, ó ti jẹ́ bẹ́ẹ̀, ó ti di dandan, ó ti jẹ́ bẹ́ẹ̀, ó ti di dandan. Thumma marru bi akhar aw bi ukhra fa athnahu alayhi sharra faqala an-nabiyyu sallallahu alayhi wa sallam wajabat. Ìjókòó náà kan náà ni wọ́n tún wà. Ọlọ́run tún ṣàpèjúre míì fún wọn, wọ́n tún ń gbé òkú kan lọ. Ibi tí wọ́n gbé ń gbé òkú yìí lọ, àwọn sàábí ànábì wa ń sọ wípé ah, bàbá yìí kú, àkúmákú ẹ̀ lọ́nà ọ̀run, ibi Ọlọ́run kó èèyàn kéèyàn, èèyàn bú, àmọ́ sí dáadáa ńjọ́ kan kò sí wà lọ́wọ́ ẹ̀ ládùúgbò, àlálàáfíà, àmọ́ mọ́ dáadáa kan. Nígbà tánábì ó wá dá àwọn sàábé lóhùn, ànábì ní wajabat, ohun tẹ́ ẹ wí yẹn bó ṣe jẹ́ náà nù, ó di dandan fún, ó di dandan fún. Faqala Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu fama wajabat. Sàábé ànábì tá à ń pè ní Umar, ó wá dá ànábì dúró, ìwà ń béèrè lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam pé ìwà ànábì Muhammad, wọ́n gbé ẹnìkan kọjá oní wajabat, wọ́n tún gbé ẹnìkejì kọjá oní wajabat, èwo kí ni ìtumọ̀ wajabati wajabati pé ó di dandan, ó dẹ̀tọ́, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ànábì wa fi ń yé Àwọn sàábí ànábì àti Umar ibn Khattab radiyallahu ta'ala anhu wípé wọ́n gbé òkú àkọ́kọ́ kọjá, fa athnaytum alayhi fa wajabat lahul janna. Wọ́n gbé òkú àkọ́kọ́ kọjá, ẹ ròyìn ẹ̀ sí dáadáa, ẹ ń sọ wípé ó ní ìwà èèyàn, ní ìwà ọmọ èèyàn ń bẹ lára ẹ̀, ó ṣe èèyàn, ó ṣe tọlọ́hun, ó sì ṣe èèyàn láyé, ó hùwà ọmọ èèyàn, ó ṣe tẹbí, ó ràn àwọn èèyàn lọ́wọ́, ó dúró táwọn èèyàn. Ẹ ròyìn ẹ̀ pẹ̀lú ìwà dáadáa. Nígbà tẹ́ ẹ ti lè ròyìn ẹ̀ pẹ̀lú ìwà dáadáa ni wajabat, ó di dandan kó rálùjánnà, ó di dandan kó rálùjánnà. Ibi náà la tún wà, wọ́n tún gbé òkú kejì kọjá, ẹ̀yin náà kan náà lẹ tún ní pé ah, bàbá yìí kú, àkúmọ̀kú ẹ̀ lọ́nà ọ̀run, èèyàn bú ni, àfìgbà kan fi lálàáfíà ládùúgbò, àgbé àmánà kan sí i lọ́wọ́ kó ṣe bá a ṣe fẹ́. Àwọn ọmọ òrukàn tá a kówó wọn sí i lọ́dọ̀, a rí bó ṣe jẹ́ sí, bí ṣe ń gba tọ̀tún bẹ́ẹ̀ náà ní ń gba tòsì. Àwa mọ̀ pẹ̀lú ìwà dáadáa. Gbogbo ń tá ń pè ní irọ́ ọwọ́ ẹ̀ ni, gbogbo ń tá ń pè ní àìmọ́sí àmánà ọwọ́ ẹ̀ ni. Ẹ̀yin náà lẹ ròyìn ẹ̀ síbẹ̀. Fawajabat lahu nar, iná ti di dandan fún gbà náà, ó ti dọmọ náà nù. Anabi dáhùn bẹ́ẹ̀ fún àwọn sàbí anabi àfi Umar bin Khattab radiyallahu ta'ala. Anabi wa fi kún sallallahu alayhi wa sallam wípé antum shuhada'ullahi fil ard. Ẹ̀yin náà lẹ́ẹ̀ máa jẹ́rìí ara yín, ohun tẹ́ ẹ bá sọ fúnra ara yín, ohun tẹ́ ẹ bá fi mọ ara yín, ìwà tá a bá tẹ́ ẹ mọ ara yín mọ̀ tẹ́ ẹ sì fi ròyìn ara yín, ẹ̀yin náà láàfi jẹ́, ẹ̀yin náà lọ́lọ́run ó fi san yín lẹ́san lálẹ́ ọmọ. Ẹ̀yin lẹ jẹ́rìí ẹ̀ sí dáadáa láyé, ó di dandan bẹ́ẹ̀ ṣe jẹ́rìí ẹ̀ ní kọ́lọ́hún náà jẹ́rìí ẹ̀. Ajásí wípé ohun tí a bá rí lọ́dọ̀ ara wa inú ìwà, inú ìṣesí, iná la bá lọ́dọ̀ Ọlọ́run lálìkìyà ọmọ. Òun náà ni ó jẹ́ ohun tí a bá lọ́dọ̀ Ọlọ́run náà ni ó máa jẹ́ ẹ̀san wa lálìkìyà ọmọ. Èyàn wá ń jẹ́ sí wípé ìwà ṣe pàtàkì fún ìyàn. Bá a bá lẹ́sìn ká tún níwà, kọ́lọ́run bá tó lè fọwọ́ sọ̀rọ̀ wa. Bá a bá wá ní ìwà náà, ẹ̀sìn náà gbọ́dọ̀ pẹ̀lú ẹ̀ ká tó lè jẹ́yàn dáadáa. Á dá dúró bẹ́ẹ̀ ná, á tún máa wá gbọ́ apá kejì bí ìwà ṣe ṣe pàtàkì nínú ẹ̀sìn. Lọ́wọ́ máṣá pẹ̀lú wa. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa ashabihi wa sallam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah hamdan kathiran tayyiban mubarakan fihi, thumma as-salatu wassalamu ala sayyidina wa habibina Muhammad wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsanin ila yawmiddin. Apá kejì nínú tá à ń bá bọ̀ nínú nípa ìwà dáadáa, bí ìwà dáadáa ṣe ṣe pàtàkì nínú ẹ̀sìn tá a wà yìí. Jàmá, ìwà dáadáa òun lèèyàn dáadáa, ìwà dáadáa òun là ń pè ní ìmàle, ìwà dáadáa là ń pè lẹ́sìn, ìwà dáadáa òun lọmọ olúàbí. Níjọ́ tá a bá pàdé èèyàn lọ́nà, Ó sì yẹ ká mọ̀ wípé èèyàn ni. Ǹjọ́ tá a bá wá gbé pẹ̀lú èèyàn lálọ́ àsìkò mélòó kan tá a bá lò pẹ̀lú èèyàn, ó yẹ kí wọ́n rí i lára wa wípé èèyàn ní. Ó yẹ kí wọ́n rí i lára wa wípé èèyàn ní. Tá a bá wá jẹ́ màlẹ́, tá a gbà fọlọ́run, tá a gbà fánà Muhammad sallallahu alayhi wa sallam, tá a bá wá lẹ́sìn, tá a bá wá ní ìwà, nígbà tá a bá gbà fọlọ́run, tá a gbà fánàbì tán, bá a bá wá ní ìwà àti ìjẹ́ èèyàn lọ́dọ̀ Ọlọ́run, àti ìjẹ́ èèyàn, a sì tí ì lẹ́sìn lọ́dọ̀ Ọlọ́run. Torí ohun tá a mọ̀ ní ẹni tí ń ṣẹ̀sìn, òun lẹni tó ní ìwà. Ẹni tó ní ìwà la lè pè ní ẹni tí ń ṣe tọlọ́run ló sì ní, tó sì ní ìwà. Ajá sí wípé bá a bá réyàn, gbogbo ohun téèyàn lè jẹ́, gbogbo orúkọ téèyàn lè sọ rẹ̀, àfi kó ní ìwà. Ìwà la fi ń dáyàn dáadáa mọ̀. Ìwà la fi ń jẹ́ni gíga níwájú Ọlọ́run. Kọ́dà lọ́dọ̀ èèyàn gan-an náà, kò sí bí èèyàn ṣe lè yá ìtó, kò sí bó ṣe lè lẹ́sìn tó, kò sí bó ṣe lè lówó tó, kò sí bó ṣe lè wà lókun ìgbà tí ò bá níwà dáadáa, kò lè jẹ́ èèyàn lọ́dọ̀ èèyàn. Bẹ́ẹ̀ náà ni kò sì lè jẹ́ èèyàn lọ́dọ̀ Ọlọ́run. Ajá sí wípé ìwà ṣe pàtàkì fún gbogbo àwa tá à ń ṣe Islam, gbogbo àwa tá a jẹ́ kírun kírun, tá a jẹ́ gbàwẹ̀ gbàwẹ̀. Ìwà ṣe pàtàkì láti mú pẹ̀lẹ́sìn ká tó lè jẹ́ni dáadáa níwájú Ọlọ́run. Lápèjúwe tá a fi mọ̀ wípé ìwà ó ṣe pàtàkì kún ẹ̀sìn tá à ń ṣe. Ǹjọ́ tẹ́ ẹ bá réyàn, tẹ́ ẹ bá réyàn tí wọ́n nífẹ̀ẹ́, ǹjọ́ tẹ́ ẹ bá réyàn táwọn èèyàn máa ń gbà ní ìgbà ní gbígbà tó dáa, táwọn èèyàn ò kórìíra rẹ̀, ṣe mọ̀ wípé ìwà tó ní lọ́wọ́ ni. Bọ́n bá kórìíra rẹ̀, kẹ́ mọ̀ wípé ìwà tó ní ni. Ǹjọ́ tí èèyàn da èèyàn burúkú bá ń bẹ láàrin èèyàn, ẹ rí i pé wọ́n máa ṣọ́ ọ̀rọ̀ sọ, wọ́n ò ní fẹ́ máa nà tán, wọ́n máa ní pé ẹ má sọ o, torí ń bẹ láàrin wa, ń bẹ láàrin wa. Ìwà burúkú kan ni wọ́n máa máa nì. Béèyàn burúkú tí ò bá níwà dáadáa bá ń bẹ tí wọ́n bá ń sọ̀rọ̀ lọ́wọ́, béèyàn èèyàn burúkú tí ò níwà tí bá ń bọ̀, wọ́n ní ẹ dákẹ́, ẹ dúró náà, ń ti ń bọ̀. Wọ́n máa wọ ìwà burúkú kan nù. Ìwà burúkú kan ń bẹ lọ́wọ́ ẹ̀ ni kò níwà dáadáa nù. Wọ́n ní ẹ dákẹ́, ẹ dákẹ́ náà, ẹ má ti sọ, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó wá lọ ná. Wọ́n máa mọ ìwà kan nù. Aburú ìwà kan ní ń bẹ lọ́wọ́ ẹ̀ ni tí wọ́n ò jẹ́rìí sí. Béèyàn bá jẹ́ni tí ò bá ní ìwà dáadáa, ẹ ṣàkíyèsí wípé tí láburú bá kàn án, wọn ò ní dúró tì í. Àwọn èèyàn ò ní fẹ́ máa dúró tì í torí ìwà tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Bí àárẹ̀ ló bá bá ní, àbí mùsíbà ayé kan ló kàn ní, wọ́n ní ẹ fílẹ̀, èèyàn kéèyàn ni kò níwà dáadáa, ẹ fílẹ̀. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ní ń dá a lẹ́bi, iṣẹ́ ọwọ́ ẹ̀ ní ń dá a lẹ́jọ́. Àmọ́ bí èèyàn bá níwà tó dáa, bí bá gbọ́ bá dáàrin ìjọ, ẹ rí i pé wọ́n máa kó sí i, wọ́n sì máa fà mọ́. Tí láburú bá wá kàn án, wọ́n dúró tì í, wọ́n wà pẹ̀lú ẹ̀, wọ́n ò ní tánù, wọ́n ò ní fílẹ̀. Nítorí kíni? Ó ní ìwà dáadáa, ó níwà ọmọ olúwàbí lọ́wọ́. Òun ló fa sábàbí tó fi wáyé nú ọ̀rọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí aṣáájú ẹ̀dá fi ń yé wa wípé man yattaqillah, man ittaqallah wa wasala Rahima nusiya lahu fi umri Wa thara maluhu wa ahabbahu ahluhu. Ànábì fi ń yé wa ní ọ̀rọ̀ wípé bí yẹn bá bẹ̀rù Ọlọ́run, ìyẹn ni wípé ìwà rẹ̀ dáa sí Ọlọ́run, ìwà rẹ̀, àárín rẹ̀ àtọlọ́run dáa, ó ní ìwà tó dáa sọ́lọ́run, ní ìwà tọ́lọ́run ọba ò fẹ́. Wa wasala rahimahu, ó sì wá ń hu ìwà dáadáa láàrin òun àtàwọn èèyàn, ó tún ẹbí ṣe, kò bẹbí jẹ́, kò bókun ẹbí jẹ́, ń hu ìwà dáadáa láàrin òun àtèèyàn, ó tún ẹbí ṣe, kò já okùn ẹbí. Nusi aláwo fi umrihi, Ọlọ́run wa ní kí ẹ̀mí rẹ̀ máa gùn sérí dáadáa, ẹ̀mí rẹ̀ yóò máa gùn sérí dáadáa. Wàthara máàlùhù, kọ́dà Ọlọ́run ó tún ṣe owó ẹ̀ ó tún pọ̀ sí, owó ẹ̀ ó tún pọ̀ sí. Lókun ìgbà tí bá ti ń ṣe dáadáa, táàrin rẹ̀ àtọlọ́run dáa, àárín òun àtèèyàn náà tó dáa, thara máàlùhù, owó ẹ̀ ó tún máa pọ̀ sí ni, owó ẹ̀ ó tún máa pọ̀ sí ni. Wa ahabbahu ahluhu, èyí tá a fẹ́ lò gan nu, wa ahabbahu ahluhu, àwọn èèyàn ò nífẹ̀ẹ́, àwọn èèyàn ò nífẹ̀ẹ́ nítorí pé ó níwà dáadáa, nítorí pé ó níwà dáadáa. Àjásí wípé ó níwà dáadáa làwọn èèyàn máa nífẹ̀ẹ́ sí, oníwà dáadáa lọ́lọ́run náà gan náà nífẹ̀ẹ́ sí. Ọlọ́run dákun má ṣe kọ́ wa máa ṣe. Ìwà dáadáa ṣe pàtàkì láàárín ìjọ tá a wà. Ìwà dáadáa ó ṣe pàtàkì láàrin ìjọ tá a wà. Kò bọ́ bá kó táwọn èèyàn bá kórè rẹ̀, wọ́n náà lọ kíyèsí wà rẹ̀ tó ń hù fáwọn èèyàn. Báwọn èèyàn bá sì nífẹ̀ẹ́, ìwọ náà máa kíyèsí wà rẹ̀ pò ń ṣe nǹkan ń dùn mọ́ wọn níwà dáadáa nu. Ọlọ́run má ṣe kọ́ wa máa ṣe, má ṣe kọ́ wa máa ṣe fún wa níwà dáadáa hù. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Nù tá a fi mọ̀ wípé ìwà dáadáa tó ṣe pàtàkì, Ànábì fi ń yé wa nú ọ̀rọ̀ rẹ̀. Tá a fi mọ̀ wípé ìwà dáadáa ó ṣe pàtàkì nínú Islam tá a wà yìí, òun ni wípé ẹ ṣe lákìyèsí ní ohun tí Ọlọ́run ọba sọ kalẹ̀ àti ohun tí àná Muhammad sallallahu alayhi wa sallam ó fi yé wa. A kíyèsí wípé gbogbo ẹni tó bá ti níwà dáadáa yóò ṣòro kí láburú ó fi kàn án. Béèyàn bá níwà dáadáa, láburú kó fi kàn án yóò ṣòro. A jẹ́ wípé àdánwò ni lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ìwọ tó jẹ́ wípé àárín rẹ àtọlọ́run wọn bá dáa, tó ń hùwà dáadáa láàrin rẹ àtọlọ́run, àárín rẹ àtèèyàn náà dáa, tó ń hùwà dáadáa láàrin rẹ àtèèyàn, láburú wá kàn ọ́, irọ́, àdánwò ni lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wọn bá fẹ́ gbé ẹ lọ òkè ni, Ọlọ́run wọn bá fẹ́ gbé ẹ sáyè kan tó tún dáa ja àyè tó wà lọ, òun lọ́lọ́run fẹ́ ṣe fún ẹ. Àmọ́ kéèyàn wá dáa, kó dáa ní ìwà, kó sì wá jẹ́ pé mùsíbà ayé ni ó máa wá kàn án, irọ́. Ẹ̀gbọ́n tá ni Muhammad sọ ni sallallahu alayhi wa sallam, ó ní sani'il ma'ruf taqi masari'a su, sani'il ma'ruf taqi masari'a su. Gbogbo ìgbà téèyàn bá ti ń ṣe dáadáa kò ní jẹ́ kí láburú kàn. Gbogbo ìgbà tó o bá ti ń ṣe dáadáa, láburú ò lè kàn án. Ànábì tún sún wa yìí pé wa sadaqati sir, wa sadaqati sir tutfi'u ghadaba rabb. Gbogbo ìgbà tí èèyàn bá tún ń ṣe sàárà, tí ń ṣe sàárà, gbogbo wa ti mọ̀ wípé gbogbo ẹni tí èèyàn bá ṣe sàárà fún, ó di dandan kí èèyàn ṣàdúrà fún yàn. Bó o bá ṣe sàárà fẹ́ni tó o ṣe sàárà fún, tó o dùn ún nú pẹ̀lú dáadáa, yóò ṣàdúrà fún ọ. Àdúrà ni nǹkan dáadáa ni. Ànábì ní tutfi'u ghadaba rabb. Bí èèyàn bá ti ń ṣe sàárà nípamọ́, kò jẹ́ káwọn èèyàn mọ̀, kì í ṣe sàárà tá à ń polongo ẹ̀. Ẹ wá wo a fẹ́ ṣe sàárà mọ́sálásí, ẹ wá wo a fẹ́ ràn lọ́wọ́, ẹ wá wo, ẹ wá wo, èèyàn kọ́, èèyàn kọ́ la wí.
Sàárà ní ìpamọ́ tá a fẹ́ kẹ́nìkan máa ń pa ẹ̀, tó fi ń ṣe tọlọ́run, tó fi ń ṣe tàní Muhammad sallallahu alaihi wa sallam, tó fi ń tó àárín rẹ̀ àtọlọ́run àtẹ̀yàn, ó fi ń tún un ṣe. Ànábì ní tutfi ghadaba rabbi, yín máa ń jẹ́ kí ìbínú Ọlọ́run ọba kó máa di tútù. Bọ́lọ́run bá bínú sí ẹ tẹ́lẹ̀, Ọlọ́run ó sọ ìbínú náà, yóò sọ ọ́ di tútù àtàrà sàárà tó ṣe. Àárín rẹ̀ àtìyàn ló ń tún ṣe. Òun fẹ́ káwọn èèyàn ó nífẹ̀ẹ́ ló fi ń ṣe sàárà fún wọn, ó tún fi ń wọ́ ojú rẹ̀ Ọlọ́run, yóò tún máa wá jẹ́ ìpa ìbínú Ọlọ́run rẹ̀ sí ẹ. Ọlọ́run dákun má bínú sí wa. Wasilatu rahim yazidul umur aw yazidu fil umur. Bẹ́ẹ̀ yẹn bá tún ṣe dáadáa fún àwọn mọ̀lẹ́bí, téèyàn ń tún mọ̀lẹ́bí ṣe, yóò tún máa jẹ́ Kẹ́mi rẹ̀, Kẹ́mi yẹn máa gùn. Ajásí wípé dáadáa ṣíṣe ó ṣe pàtàkì fa nínú Islam tá a wà yìí. Bí èèyàn bá ti ń ṣe dáadáa, téèyàn ń dúró ti àwọn èèyàn, nǹkan dáadáa ni yóò máa jẹ́ kí àárín èèyàn àtọlọ́hun dáa ná, àárín èèyàn séèyàn náà yóò tún dáa, yóò tún máa wá jẹ́ ìdáàbò fún ẹ ní gbogbo àwọn aburú. Ọlọ́run dákun má ṣe kọ́ wa máa ṣe. Inú ìta tún mú wá tẹ́ fi mọ̀ wípé dáadáa ṣíṣe ó ṣe pàtàkì, sísì ń yọ èèyàn kó nú erun ohun tó bá fẹ́ rùn yàn, ìparun tó bá fẹ́ wá, Ọlọ́run tún máa fi ń ṣe ààbò fún yàn. Nínú tá a fi mọ̀ níjọ́ kan ní Muhammad àbí lásìkò kan ká ní Muhammad tó di ànábì Ọlọ́run, ó ní àyè kan ní ẹ̀gbẹ́ kan níbi àpáta kan tá à ń pè ní Garul Hira, tá ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí máa ń jọ́sìn fọlọ́run, tí máa ń farapamọ́, tí máa ń bẹ Ọlọ́run, tí máa ń ṣe hálùwà fọlọ́run. Nígbà náà kò tí ì dànábì Ọlọ́run. Ibẹ̀ lànábì wa ńjọ́ kan ní Jibrilu bá yọ sí níbi tó fẹ́ dànábì Ọlọ́run nìyẹn. Nígbà tí màláíkà Jibrilu yọ sànà Muhammad, kíní jẹ́ jìrìjìrì fún Muhammadu sallallahu alayhi wa sallam, torí ànábì ò rí Jibrilu rí. Ohun tó sì sọ ńjọ́ náà ó jẹ́ nǹkan kàyéfì fún Muhammad tó kó ìbẹ̀rù bá àná Muhammad sallallahu alayhi wa sallam. Tánàbí ó fi kúrò nípa níbi àpáta náà ńjọ́ náà pẹ̀lú ìbẹ̀rù ni. Nígbà tó délé ńkọ́, ànábì wa ń sọ fún ìyàwó ẹ̀ Khadija radiyallahu ta'ala anha, ń sọ báyìí fún nígbà tó délé tó dé ọ̀dọ̀ Khadijatu, ànábì ń sọ fún Khadija wípé dathiruni dathiruni, ẹ faṣọ bò mí, ẹ faṣọ bò mí, òtútù mú mi, òtútù mú mi. Khadijatu wọn ń béèrè lọ́dọ̀ Muhammadu sallallahu alayhi wa sallam, kí ló dé, kí ni ń ṣe ọ́, kí ni ń ṣe ó? Ní mo rí nǹkan tó lé ní mi sì ríru bẹ́ẹ̀ rí, kí ni wá ń kó ìbẹ̀rù bá mi. Khadijatu wa faṣọ bò àní Muhammad sallallahu alayhi wa sallam. Khadija náà ẹ̀rù ọkàn rẹ̀ náà ò balẹ̀, àmọ́ ọwọ́ tó fi rán ní Muhammad kì í ṣe ọwọ́ ọ̀dùnnú. Ẹ gbọ́ ohun tí Khadija tó ń sọ fún Muhammadu jọ náà ni sallallahu alayhi wa sallam. Ó ní fawallahi fawallahi lan yukhziyaka Allah. Mo fi Ọlọ́run fi búra fún ẹ ìwọ Muhammadu, èyí tó dá mi lójú ni wípé Ọlọ́run ò ní dójú tì ọ́, Ọlọ́run ò ní dójú tì ẹ́ àní Muhammad, ìwọ Muhammad, nígbà tá ànábì ò tí ì dá ànábì Ọlọ́run, Ọlọ́run ò ní dójú tì ẹ́ nítorí pé ni fawallahi innaka latasilu rahim. Mo fi Ọlọ́run fi búra wípé ìwọ Muhammadu, ẹni tí ń tẹ́bí ṣe ni ọ́, ẹni tí ń dúró ti ẹbí ni ẹ́, ẹni tí ń dúró ti ẹbí ni ẹ́. Wa innaka latukhri dhaifa. Bẹ́ẹ̀ náà tún ni bó o bá mẹ́nìkan pé lẹ́yìn ìrìn àjò ní ń bẹ, àlejò ni, ó kì í fi wọ́n lẹ̀, ó máa ń ràn wọ́n lọ́wọ́ ni títí wọ́n ò fi dèlú wọn. Wa tahmilul kal. Bẹ́ẹ̀ náà tún ni gbogbo ẹni tí kò nágbára, ọ̀lẹ èèyàn ni, kò lágbára bí àwọn ọmọ òrukàn, ó kì í fi wọ́n ṣeré, ó máa ń dúró tì wọ́n ni. Wa taksibul ma'dum. Ẹni tó jẹ́ pé kò rí jẹ kò rí mu, ọ̀lẹ ni, kò ní nǹkan kan, kò lágbára, taksibul ma'dum, ó ń dúró tì wọ́n ni, ó ń bò wọ́n ni, ó jẹ́ káṣírí wọn tú.
Ìwọ Muhammad, bó ṣe máa ń ṣe fún wọn nìyẹn. Wa tu'inu ala nawa'ib ad-dahr. Gbogbo ẹni tí ìṣòro ayé bá dá, ayé bá bá, òun dúró tì wọ́n. Báwo lọ́lọ́run ó sì wá fi wọ́n náà lẹ̀? Ọlọ́run ò lè fi wọ́n lẹ̀. Ìwọ ń dúró táwọn èèyàn, ó ń ṣe dáadáa fáwọn èèyàn, ó ń hùwà tó dáa fáwọn èèyàn. Ọlọ́run wa kó mùsíbà bá ẹ, mùsíbà ò ní kàn, nǹkan kan ò ní ṣe ẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Àjásí wípé gbogbo ìgbà táàrin wa àtàwọn èèyàn bá dáa, tá a fìwà dáadáa, tá a kà wọ̀nyí tá ànábì yìí máa ń hù, táwa náà bá ń hù fà pẹ̀lú àwọn èèyàn, yóò máa jẹ́ ìdáàbò fáwọn náà, yóò máa jẹ́ sí wípé ìwà dáadáa láàrin èèyàn ó ṣe pàtàkì láàrújọ, ó sì ṣe pàtàkì nínú ẹ̀sìn. Ọlọ́run dákun má ṣe ẹ̀kọ́ ẹnìkọ̀ọ̀kan wa máa ṣe. Jàmá, èyí tó wá ṣe pàtàkì jùlọ tá a fi mọ̀ wípé ìwà dáadáa ṣe pàtàkì nínú ẹ̀sìn tá a wà yìí, ìwà dáadáa là ń pè lẹ́ni tó lẹ́sìn, ìwà dáadáa là ń pè ní màlẹ́. Béèyàn bá fá bíi kíni, bó bá jẹ́ ìmáàmù tí láwà ní ẹ̀ ń wọ́lẹ̀ ní lókun ìgbà tá a bá ti rí wa ọmọ olúàbí lọ́wọ́ ẹ̀, táwọn èèyàn ò sì sọ̀rọ̀ rẹ̀ sí dáadáa, àjásí wípé ọ̀rọ̀ rẹ̀ kù káàtó fá, ọ̀rọ̀ rẹ̀ kù káàtó. Ajá àfáà kọ́ ni ajẹ́ ni Ọlọ́run, ajẹ́ ìmáàmù kọ́ la jẹ́ ni Ọlọ́run. Lókun ìgbà tí ìwà wa, àárín wa àtọlọ́run ò bá dáa, àárín wa àtèèyàn náà ò bá dáa, àti ìgaranti nǹkan lọ́dọ̀ Ọlọ́run fa, àti ìgaranti kankan lọ́dọ̀ Ọlọ́run. Yìí ló fa sábàbí tí a fi rí kànú ọ̀rọ̀ Ànábì Muhammad wípé ẹni tí ó wà lùjánà lálìkìyà ó mà, àwọn ẹni tí Ọlọ́run wọn bá yóò fi àlùjánà fi ṣe oore fún wọn, yóò fi ṣe ìdùnnú fún wọn, yóò fi ṣe ilé fún wọn, yóò fi ṣe ilé ìkẹyìn fún wọn lálìkìyà ó mà, àwọn tí wọ́n níwà nífà, wàláhì, àwọn tí wọ́n níwà ní, àwọn tí wọ́n níwà, àwọn ni wọ́n rálùjánà wọ̀. Àti sọ fúnra wa wá lọ wípé wọ́n béèrè lọ́dọ̀ Aisha wípé kí ni ìwà àná Muhammad. Aisha fi ń yí wa wípé ìwà nábì òun náà lálùkùránì. Kí sì ni ohun tí ń bẹ nú Àlùkùránì? Ká ṣe tọlọ́hun, àárín wa tọlọ́hun kó dáa, ká sì wá ṣe dáadáa fáwọn èèyàn. Ní tí ń bẹ nú Àlùkùránì nìyẹn. Ká ṣe dáadáa láàárín Ọlọ́run àtèèyàn, èèyàn kó ṣe dáadáa láàárín Ọlọ́run àtòun náà, kó sì wá jẹ́ kí dáadáa ń bẹ láàárín tí àtèèyàn tọ́lọ́run dá àbí àti ohun tọ́lọ́run dá. Ń tí ń bẹ nú Àlùkùránì nìyẹn, ká ṣe dáadáa. Lókun ìgbà tí ìwà dáadáa ò bá sí lọ́wọ́ wa, àti garanti àlùjánnà fúnra wa. Ẹ̀gbọ́n tí Muhammadu sọ ní sallallahu alayhi wa sallam nígbà tí wọ́n béèrè lọ́dọ̀ àná Muhammad, su'ila rasulullahi sallallahu alayhi wa sallam an aktharu ahli aljanna. Wọ́n béèrè lọ́dọ̀ ànábì wípé àwọn ta ni ó pọ̀ nú àlùjánnà, àwọn ta ni wọ́n pọ̀ nú àlùjánnà. Ẹ̀gbọ́n gbà tá ànábì ó fèsì, ànábì ní àbí kí ni ohun tí ó mú yàn wọ àlùjánnà, àwọn ta ni wọ́n pọ̀ nú àlùjánnà, ìwà wo lálẹ́ hù tá a fi wọ àlùjánnà, àbí kí là á ṣe tá a fi wọ àlùjánnà. Nígbà tánábì ó dáhùn, ó ní taqwallahi wa husnul khulq. Àwọn tẹ́ẹ̀rí tí wọ́n pọ̀ nú àlùjánnà jùlọ, àwọn tá a bá ń lé àlùjánnà jùlọ, àwọn ta ni? Nǹkan méjì ni. Ntànàbí kanu hadisi, nǹkan méjì ni. Taqwallah, àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run, àwọn ni wọ́n wọ̀ nú àlùjánnà. Ẹlẹ́ẹ̀kejì, husnul khulq, àwọn tí wà wọn dáa, àwọn tí wà wọn dáa, àwọn tí ìwà wọn dáa, àwọn ni wọ́n pọ̀ nú àlùjánnà. Taqwallahi, àwọn tó bẹ̀rù Ọlọ́run wọ́n pọ̀ nú àlùjánnà. Wa husnul khulqi, àwọn tí ìwà wọn dáa, Àwọn ni wọ́n pọ̀ nínú àlùjánnà sallallahu alayhi wa sallam. Àjásí wípé ìbẹ̀rù Ọlọ́run àti ìwà tí ń jásí wípé ẹ̀sìn àti ìwà wọ́n jọ ń lọ pọ̀ nífà. Bí èèyàn bá nìkan tí ò bá nìkan, ó bẹ nínú erun lálìkí ó mọ̀, kò lè rálùjánnà wọ̀. Méjèèjì náà ní jọ ń lọ pọ̀. Ẹ tó wá gbọ́n tí Muhammad sọ ní sallallahu alayhi wa sallam, ó ní wípé wasu'ila an akthar ma yudkhilu an-nasa an-nara. Wọ́n tún wá béèrè lọ́dọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ta ni wọ́n pọ̀ nínú àlùjánnà gan? Ìwà wo ni àwọn ta ni wọ́n pọ̀ nínú ilé iná? Inú ilé iná àwọn ta ni wọ́n pọ̀ jù? Nígbà tá ànábì ó fèsì, ànábì ni àwọn tẹ́ẹ̀rí jù tí wọ́n pọ̀ nílé iná lálìkí ó mà, àwọn ta ni? Ìwà wo ni wọ́n ní? Alfamu walfaraj. Ẹnu yìí, àwọn ẹnu yìí yóò mẹ́lòmíì wọná lálìkí ó mà. Walfaraj, abẹ́, àwọn abẹ́ ń tẹ́lẹ̀ kọ̀ọ̀kan fi abẹ́ ẹ̀ fi ṣe lálìkí ó mà. Àwọn tí wọn ò tọ́jú abẹ́ wọn, àwọn ni wọ́n pọ̀ nínú iná lálìkí ó mà. Àwọn tí wọn ò ṣọ́ ahọ́n wọn, àwọn ni wọ́n pọ̀ nínú àlùjánnà. Ẹnu wa yóò mú ọwọ́ náà, abẹ́ wa yóò mú wa wọná tá a bá lò dáadáa. Nítorí ohun tí ń jáde lẹ́nu òun là ń pè léèyàn. Ohun tí ń jáde lẹ́nu òun là ń pè léèyàn. Lisanul mar'i nisfun wa nisfu fuwaduhu walam yabqa illa suratul lahmi wad dami. Ohun tá à ń pè léèyàn òun ni ohun tí ń jáde lẹ́nu ẹ̀ àti ẹnu tí ń ṣíkalẹ̀ ẹ̀ ní. Ohun tá à ń pè léèyàn ni ẹ̀ bá a bá yọ ọwọ́ ẹ̀ bẹ́ẹ̀ kó tán, omi àtẹ̀jẹ̀ àtẹran ló kù ń bẹ̀, kò sí nǹkan kan ń bẹ̀ mọ́. Èèyàn ní tí ń wí lẹ́nu là ń pè léèyàn. Ìwà tó ń hù àti ohun tó ń sọ lẹ́nu ó ṣe pàtàkì tá a fi mẹ́lẹ̀ èèyàn dáadáa. Ọlọ́run dákun má ṣe kó wa, Ọlọ́run má ṣe kó wa yọ. Ọlọ́run dákun má ṣe kó wa ní ìwà tó dáa hù. Àní Muhammad sallallahu alayhi wa sallam ní tó ń sọ nù hadisi kan wípé akmalul mu'minina imanan ahsanuhum khulqa. Àwọn tá à ń pè ní ìmàle tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, tí wọ́n sì gba ànábì Muhammad gbọ́, tí wọ́n ní ìmánì, tí wọ́n ní ìmánì lódodo, àwọn ni wọ́n níwà. Ìwà ni, ìwà ni, kì í ṣe láwà ní, kì í ṣe pé à ń náwó owó tó o bá lọ ṣe, o bá lọ ná lọ́nà tó yẹ kó o ná sí, níbi tó yẹ kó o ná sí, kò ní jẹ́ tọlọ́hun. Èèyàn ò sì ní mọ̀ fún ẹ nígbà tó o ná síbi tó yẹ kó o ná sí, ẹni tó yẹ kó o ná sí, ẹni tó yẹ kó o ná fún, bó o bá ná fún, o ò ní róore lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn ò sì ní mọ̀ wípé o ṣe dáadáa fóun. Ọlọ́run dákun má ṣe kọ́ wa máa ṣe. Ó tún wáyé ní ọ̀rọ̀ àní Muhammad wípé ma min shay'in athqalu fi mizanil mu'min yawm al-qiyamah min husnul khulq. Ohun tí ó jẹ́ kí ìwọ̀n tá a fẹ́ fi wọn iṣẹ́ èèyàn lálìkì yóò mọ̀, ohun tí ó jẹ́ kó tẹ̀ jù, ohun tí ó jẹ́ kó tẹ̀ jù, òun ni ìwà tó bá ní. Ìwà tó bá ní náà ni ó fa kí ìwọ̀n rẹ̀ lè tẹ̀, ni ó fi wíwo. Àjásí wípé ìwà tá à ń hù ní ó ṣe pàtàkì nínú ẹ̀sìn tá a gbọ́dọ̀ kọjú mọ́. Ọmọ ìyá mi, má jẹ́ kí wọ́n mọ̀ ẹ́ ní ìwà tí ò dáa, má jẹ́ ká mọ̀ ẹ́ ní ẹnikẹ́ni oníwàkíwà oníṣekúṣe, jẹ́ ká mọ̀ ẹ́ ní ìwà dáadáa. Ẹ̀rí Muhammadu sallallahu alayhi wa sallam, báwọn èèyàn bá gbàfà fún tá a fi mọ̀ yí pé ìwà dáadáa òun ni ó ṣe pàtàkì. Àní Muhammad, báwọn èèyàn bá gbàfà fún, táwọn èèyàn bá wọnú Ìsìláàmù yìí, ìwà tá ní Muhammad nìní, ìwà tó nìní, ànábì yìí ṣe onírọ́, àmọ́ ànábì yìí búyàn, àmọ́dì yìí kì í ṣẹ́bi léèyàn, ànábì yìí máa ń dúró tì yàn, ànábì yìí máa ń sọ̀rọ̀ dáadáa, ànábì yìí fi ìwà burúkú, ànábì yìí fi ìwà burúkú fi pààrọ̀ ìwà burúkú, ìwà dáadáa ni máa fi ń pààrọ̀ ìwà burúkú. Bí èèyàn bá tún ṣe dáadáa fún, yóò tún wá dáadáa tó jù bẹ́ẹ̀ lọ ṣe fún tọ̀hún. Àwọn ìwà dáadáa nù yẹn tá a kò máa hù fúnra wa. Ọlọ́run ọba fi sábà bí ìwà tànábì ní táwọn èèyàn fi gbà fún. Àjásí wípé àwa aláàfáà náà, ìwà dáadáa dọwọ́ tiwa náà. A ní ṣe láti má máa sọ tiwa náà.
Báwọn náà bá ń sọ tàwọn ẹnìkan, ó yẹ káwa náà máa sọ tiwa. Ìwà dáadáa ṣe pàtàkì láàrújọ àwa aláàfáà. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wá mọ ìwà tó dáa. Ẹ jẹ́ ká mọ̀ wá mọ ìwà tí a lè sọ̀rọ̀ láàrújọ tá a sì mọ̀ wípé ọ̀rọ̀ tó sọ ọ̀nì kò ṣeé yín mọ́ sí. Ìṣòro ni káàfáà sọ̀rọ̀ ká máa yí mọ́ sí, ká máa yí mú sí. Ọ̀la àpò náà kù síbi kan tó jẹ́ wípé a mọ̀ ọ́ ní ìwà tí ò dáa tá a sì gbọ́dọ̀ máa fà mọ́ bẹ́ẹ̀. Ọlọ́run má ṣe kọ́ wa máa ṣe. Ọlọ́run má ṣe kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Ìwà tó dáa, Ọlọ́run má ṣe kọ́ wa máa ṣe. Ọlọ́run má ṣe dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. A fi déédéé ìwòye, a fi ṣàdúrà fúnra wa kó kọ́ wa máa ṣe. A máa ṣe, a sì máa hù ní ìwà. Ọlọ́run ní máa ń kọ́yàn máa ṣe. Ọlọ́run má ṣe kọ́ wa máa ṣe. Afàsìkò yìí a fi ṣàdúrà fún gbogbo àwọn àfáà wa pátá nílé lóko níbikíbi tí wọ́n wà. Ọlọ́run má ṣe ṣe wọn dáadáa. Gbogbo ẹ̀yin tí ẹ ní àdúrà àti máa gbọ́ Sunna TV, Ọlọ́run má fẹ́ nìkọ̀ọ̀kan yín wẹ̀, Ọlọ́run má fẹ́ nìkọ̀ọ̀kan yín lẹ̀. Ọlọ́run má ṣe kún àrísìkí yín. Gbogbo ohun tí ń dùn olúkálùkù, tí ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún, tí ò lè dúró kó ṣe ohun tó yẹ kó ṣe, tí ń jẹ́ ìdíwọ́kọ́ fún nípa ọ̀nàkọnà, Ọlọ́run dákun má ṣe dúró tì wá lérí ẹ̀. Lérí ọmọ wa, Ọlọ́run má ṣe dúró tì wá. Lérí ọkọ wa, Ọlọ́run má ṣe dúró tì wá. Lérí ìyàwó wa, Ọlọ́run má ṣe dúró tì wá. Lérí ìjẹ ẹ̀mú wa, Ọlọ́run má ṣe dúró tẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má fi wá lẹ̀. Gbígbàdúrà Ọlọ́run fi ṣe wá lọ́ọ̀ṣọ́. Ọlọ́run o, nígbà tí ẹnì kọ̀ọ̀kan wa fi filé ayé lẹ̀, Ọlọ́run já filẹ̀ dáadáa bí sàlám, já bá oore lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun já fi èrò dáadáa lẹ̀ sílé ayé, má já fi ìwà burúkú lẹ̀ fọ́mọ hù. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala khayri khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Wassalamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر.